Ẹ̀yin ọmọ Yorùbá, àṣírí ti tú o. Ẹ wá gbọ́ àṣírí bọ́n ṣe kó àwọn bandits wọ ilẹ̀ Yorùbá, bọ́n ṣe kó àwọn bandits pé kán máa máa kidnap àwọn ọmọ láti kékeré láti kàn ba ìjọba Tinubu jẹ́. Wọ́n ní àwọn olóṣèlú náà ni àwọn náà ló wà nídìí ọ̀rọ̀ yìí. Àwọn náà ló lọ pe àwọn bandits wá kán wá máa ṣe kínní, kán wá máa bàjọba Tinubu jẹ́. Wọ́n fẹ́ kí ìjọba Tinubu kó ní ìtumọ̀, wọ́n fẹ́ bàjọba rẹ̀ jẹ́. Ìtorí ẹ̀ náà fi ní káwọn Fúlàní yìí kán wá máa kidnap àwọn ọmọ níléèwé, kán wá máa jí wọn gbé. Bọ́n ṣe ń kidnap àgbàlagbà, kán máa ṣe kínní, kán ṣàfi ṣe kínní, kán ṣàmọ̀ pé wọ́n dojú ìjọba Tinubu bolẹ̀. Ẹ wo, ẹ wá nǹkan kẹ́ fìdílé, kẹ́ wá fi ti gbéyàwó ọ̀rọ̀, kẹ́ wá gbọ́ àwọn àṣírí èyí tó tú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe, ẹ dẹ̀ bá mi share fídíò yìí, kẹ́ dẹ̀ bá mi tẹ̀ like.
Wọ́n ní wọ́n wá báwọn yòó ṣe meeting, ká ẹ máa gbọ́ bí tí àwọn bandits tí wọ́n ti wọlé yìí o.
Ọjọ́ sí.
Wọ́n á bá wọn ṣe meeting, àgbàjọba o, ẹ ràn wá lọ́wọ́ o. Aráàbí ìbọn bá dìbò tó bá wọlé, ẹ máa bá wa bàjọba rẹ̀ jẹ́, ẹ máa dún kìjikìji, ẹ máa gbá wọn ọmọ, ẹ máa gbé wọn, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwo.
Bá mọ́.
Ẹ̀yin àwọn ní èsè problem.
Ó ló lè mú yàn dájú.
Iye báyìí làwọn gbà, iye bílíọ̀nù báyìí lẹ́ẹ̀mọ fáwọn nú allocation.
Kì màmá yìí ṣe pé àgọ̀. Àwa ló lọ.
Àṣírí tú sí Jonathan lọ́wọ́.
Ẹ̀yin tá wà.
Ẹ̀ ṣé ń tẹ́ ẹ fẹ́ ṣe nu. Àwọn àgbààgbà kan lókè ọya wọ́n pe Jonathan, wọ́n tàṣírí fún.
Àrọ́mọba tó dé.
Tọ́ ọ bá dìbò, tọ́ ọ bá wọlé ìgan tí wọ́n ó ṣe fún ọ rèé o.
Àpadà sí burúkú.
Gbé fún wọn, jẹ́ wọn máa lọ. Jonathan sì ti rí i wípé kò kúkú sọ́wọ́ ńlẹ̀ mọ́, ẹ máa bọ̀ wá gbà. Mi ò gbọ́ rí pé ẹni tó wà ń ta ó ṣèrúfẹ́ ẹni tó wà nù ilé. Wọ́n gbàjọba mọ́ Jonathan jẹ́jẹ́ rẹ̀, ó sì kọrí sí ìlú rẹ̀. Ó jẹ́ Major Sergeant Mórídélé ọ̀sán ju Major General Kúsógun lọ, òun àtìyàwó ẹ̀.
Kò má dẹjọ́. Ṣùgbọ́n bàbá rí àpò.
Màdámù olóyìnbó jọ̀hún.
Ń lọ àlè mú.
Ìyá olóòbó, wọ́n jọ gbéra, wọ́n lọ lè tẹ̀bá fúnra wọn jẹ́ ńlẹ̀ Yíbò.
Ìyá ò rọrùn bó bá dijọ́.
Ibi afẹ́ gbòbì sí lóbi bá wù ń bẹ̀, àníìdí àwọn ará bímọ o, àwọn ará bí àníìdí wọn mọ́ o. Ntó kù ń bẹ̀ ni pé ẹ mọ̀ wá lọ, àníìdí yín mọ́.
Ẹ ṣáà ti mú wa jẹ́ òbí gbogbo ẹ̀yin o.
Ẹ nídìí wa bò.
Ẹ mọ̀.
Àdéhùn tá a ṣe ń kọ́.
Wa ló dìbò tó pọ̀ fún yín kẹ́ tó wà.
Àdéhùn tẹ́ ẹ ṣe fún wa ń kọ́, wọ́n ní wọ́n lọ lè múwèé àdéhùn náà wá káwọn ò wò.
Àlọ́gbọ́n.
Ibi ìjà ti bẹ̀rẹ̀ nú o.
Gàrí ìṣìlẹ̀ méjì látijọ́ rí.
Àwọn àyùn oníwèé kínni àràmù níwèé tẹ̀ ń béèrè o.
Èlùbọ́ ò ṣe kọlù bí ọjọ́ sí.
Ìwé kínni àwọn òṣèwé àdéhùn táwọn ṣe láàrin àwọn àtẹ̀yìn àtọlọ́run.
Òróró pẹ̀lú èkó.
Kàkà kí wọ́n ó ṣe bẹ́ẹ̀, kí wọ́n ó dá wọn lóhùn, wọn ò dá wọn lóhùn.
Iná gẹ̀rẹ́gẹ̀rẹ́ ó di fífi kọ́ bọ̀ lójú bá mọ́.
Ṣé ẹ mọ̀ pé tírìbù kan èyí tó lè wọ́n bá wọn fà á títí títí tí láti ìbẹ̀rẹ̀, odidi ọdún 4 wọ́n fi yọ wọn lẹ́nu, ọ̀dọ̀ wọn negotiation ti bẹ̀rẹ̀.
Àwa ló lọ ọgbọ́n.
Ọ̀dà abẹ́ bá ṣe nǹkan kan àmọ́ ẹ̀ ló ṣe é mọ̀ pé ẹni tó bá gbé kinní kan wá náà ni ó gbé kinní kan lọ. Ẹ̀ ló Ẹ wo bí ẹ á fún yín 1 billion lórí ẹ̀ ń tẹ́ gbé wọn, ẹ bá wa gbé wọn jù ú lẹ̀.
Bàbá tó dẹrú rí. Ṣàmì.
Lọ́hùn ìwọ̀n la títí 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 sample rẹ̀ wọ́n ṣe fún Jonathan kó tó kú òun bẹ́ẹ̀ o.
Kẹ́yìn ẹ̀ ṣàánú wa. Ìsáǹsàmọ́.
Lára tí wọ́n fẹ́ ṣe fún Jonathan tó bá wà ń bẹ̀, ogun ọ̀bá tiẹ̀ ti ṣẹlẹ̀ Nàìjíríà.
Tọ̀hún ó fẹ́ bọ̀.
Ẹ wo àwọn ọmọ tí wọ́n lọ kó síbọ̀gì ńgbà yẹn, àwọn ọmọ tí wọ́n kó ní secondary school.
Kó má di nítorí.
Ẹ̀yin rò pé wọ́n rí wọn gbàdó ní Ọlọ́run o.
Ṣùgbọ́n bàbá.
Àwọn tí wọ́n ti bíbejì bíbejì yẹn, tí wọ́n ti bíbẹta bíbẹta nù wọn, wọ́n ti dìyàwó àwọn aráabí. Nàìjíríà wìí.
Ìyá ò rọrùn.
Àsunkúngbà náà àpé kinní kan wá pé ìjọba tí ìjọba àwọn Yorùbá yìí ọ̀dá o, tí wọ́n fi ń lọ kóyàn sùkúù.
Ẹni kó máa yọ̀jú kó máa dúpẹ́ fọlọ́.
Àwọn èèyàn wa, ẹ̀yin inú Ọlọ́run.
Lọ́la wa ò mọ̀.
Àní wọ́n sì tún gbé fọ́tò ẹ̀ tí ò tí ì kú, wọ́n sì kọ rest in peace sí, wọ́n á ya fọ́tò rẹ̀ ní AI fi omi sí i lójú níbi títí ń sunkún.
Ẹ ṣe
Kò sẹ́ni tí ó wo gbogbo orú nǹkan dandan báwọn tí orí èèyàn ò ní máa dàrú. Ọmọ ilé kéwù kan, ọmọ kan tí orogún ìyá rẹ̀ tí ó lọ jalè, Tó gbé òkúta sí lẹ́yìn, tó dè lọ́wọ́. Wọ́n ní lára àwọn ọmọléèwé tí wọ́n gbé sùkúù ń jò ní ni wọ́n fi AI gbé kalẹ̀, aṣọ sùkúù rẹ̀ lọ́bọ́ọ̀lẹ̀ èkìní kankankan. Ààrẹ èèyàn wá sòsòsòsòsò. Wọ́n tún láwọn kan, àwọn ọmọ kan bọ́yá ń lé kéwọ́, àwọn ọmọ ilé ké, àwọn ọmọ àlùmọ́ńjèrì ti òkè ọya lọ́run ni wọ́n ń kán kínní iná sí lára tí wọ́n dáná ike tí wọ́n ń fi ké jó. Wọ́n kàn tún ọbẹ̀ rèé igba. Ibi tọ́rọ̀ AI ò tiẹ̀ fi lè mú àwa mọ́ ni pé ẹ mú story 2-3 years.
Ọmọ balẹ̀ tó nílò ọba ńlá.
Wọ́n sì papọ̀, wọ́n sì kọ nǹkan sí i. Ah, Tinubu, ah, Tinubu, Tinubu, Tinubu.
Ó jẹ́ o. Ọmọ Àjàdí ṣe bóun ló lókè.
Èmi ò sọ fún yín pé ìjọba Tinubu yìí dáa o, ẹ mọ́ sì mí gbọ́ o. Kọ́kọ́rọ́ bẹ̀yìn ajá jẹ́ lórí ètò ààbò. Ntọ́ bá gbà ní kí ìjọba ó fún un.
Of January 19.
Ntọ́ bá gbà tíjọba ọba lè fún un, a jẹ́ pé nǹkan míì wà ń bẹ̀.
Ọba bọ̀ sọ̀wọ́ àwọn ológun agúrí.
Ìwọ ọba wọn sínú Tinubu, ọba wọn ṣàdéhùn náà o. Àkínwá ni tiyín. Ọ̀tọ̀ làwọn tó ṣàdéhùn tó jẹ́ pé àdéhùn wà láàrin wọn àtọlọ́hun àtàwọn ìjọba tí wọ́n bá wọn ṣàdéhùn.
Olórí ìwà tuntun.
Ẹ̀yin ò sí ń bẹ̀ náà o.
General Gowon.
Ariwo yín wọ́n ń pa ẹsíkèsà, ariwo yín wọ́n ń pasà.
Ìlú ń tòrò àròwó náà o.
Níbi tẹ́ ẹ ti ń rìn tí wọ́n ti ń yọ̀ ọmọ yín.
Ẹ púpọ̀.
Tẹ́ ẹ bá kọjá ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìsìn, gbogbo ọ̀dà kẹ́kànrin kése ni.
Ó dùn láyé àdúpẹ́ o. Ọdún 9 lórí àga bá wa ìsàbọ̀.
Ìjọba àpapọ̀ ń nà ká àbùkù síjọba ìpínlẹ̀, ìjọba ìpínlẹ̀ ń nà ká àbùkù síjọba àpapọ̀.
General Muri.
Gbogbo tí wọn ò ṣe rí tọ́dá tọ́dá níjọba ẹ̀ ń gbìyànjú àti ṣe, ṣùgbọ́n security bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ gbọ́ rí ni kí wọ́n pé ọlọ́pàá state láti 1960 tá a ti gbòmìnira, ṣé wọ́n ṣe state police wà sá?
Alágòrí. Ṣé àwọn orí mọ́ nílùú.
Wọ́n ti approve ẹ̀ ní house ní ìsìn, káwọn senate kí wọ́n lù ú lóǹtẹ̀, kí wọ́n jọba ó kéde rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ lókù.
Òṣìṣẹ́ olómi.
Ìjọba ìpínlẹ̀, ọlọ́pàá ìpínlẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ bá jọ ọmọ mọ́níyà, ọmọ mọ́níyà náà wọ́n gbà mọ́níyà, wọ́n nìbàdàn, ọmọ àdúgbò rẹ̀ yóò ṣàtìmọ́ gbogbo olè, gbogbo àwọn ọmọ kò ní sí àwọn ọmọ arán dandan tí ń dà kan rú ládùúgbò rẹ̀ yóò sàmù. Tí wọ́n gbógun sùmọ̀mí látòkè ọya tí wọ́n fẹ́ máa pààyàn bọ̀ lọ́wọ́ tí Ọbásanjọ́ tó gbọ́ báyìí torí ẹ̀ gbóná wá, ó gbégbèsè lórí wọn. Ọbásanjọ́ ìbáyàn negotiate, kì í bẹ̀bẹ̀, kì í gbowó fún yàn pé ẹ má jẹ́ nǹkan bàjẹ́ o. Wọ́n sì pa odidi ọ̀gá sọ́jà. Bí wọn ò yìnbọn pa, bí wọn ò lọ lọ́rùn, àwọn ní á pa á. Ọ̀gá sọ́jà tó ní diabetes, tó ní hypertension, wọn ò wá jó lóògùn rẹ̀ fódìdí bí ọ̀sẹ̀ 2 tó fi wà nù gbó. Ẹsẹ̀ rẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní wú. Tẹ́sẹ̀ èèyàn bá ti ń wú báwọn, ikú ń kànlẹ̀kùn bọ̀nù. BP rẹ̀ ó ti ga bàjẹ́bàjẹ́. Níbo wo ti rẹ̀ ń tí ọ̀tọ́jú ẹ̀ nù gbó? Ṣúgà rẹ̀ ó ti ráìsì burúkú burúkú. Ó sì kú. Wọ́n wá gbókù rẹ̀ lẹ̀ àtìyàwó ẹ̀, wọ́n wá dáyàwó ẹ̀ lẹ̀. Ẹ̀ ń tí wọ́n ti bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀, wọ́n náà fẹ́ dáyàwó rẹ̀ lẹ̀ ń jò ní ńgbà tó ń ráhùn wọn sọ́jà tí wọ́n wá dúró lọ́ọ̀kan tí wọ́n fẹ́ máa yìnbọn, àwọn òsì wá ní dáyàwó rẹ̀ lẹ̀, torí tán bá dálẹ̀ báwọn, àwọn ọmọ fẹ́ fi gba glory ń báràkì pé àwọn làwọn gbàyàwó ọ̀gá àwọn lẹ̀. Ẹ mọ̀ gbọ́rọ̀ kọ̀rọ̀. Wọ́n wá gbókù ẹ̀ lẹ̀, wọ́n wá dáyàwó ẹ̀ lẹ̀. Ẹ wo bí Nàìjíríà lọ. Ọ̀gá pátápátá oníràwọ̀ tán yányán ni o, lieutenant colonel àbí brigadier general wọn. Ah! Ó ti kú o, ọ lọ sọ́run àṣàǹtẹ̀. Nígbà nǹkan bá dàrú, ilẹ̀ máa gbé lé Nàìjíríà lọ́wọ́. Nàìjíríà wà á máa fún yọ wà á máa fún àwọn mẹ̀kúnnù ní fúnkúfún.
Yorùbá máa fún àwọn mẹ̀kúnnù ní fòkúfún, wọ́n máa fojú burúkú wò wá wá Yorùbá. Pé ìjọba wọn ọ̀dà, ìjọba burúkú ni ẹ máa ṣe, ọ̀dájú ni wọ́n. Ìró èyí tí ẹ sọ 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 sọ. Ẹ mọyé ìgbà tí Ọbásanjọ́ tó fi increase owó epo kọlọ́ gbùrùgbù báyìí ni wẹ́lẹ́ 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 lòun fọgbọ́n Abẹ́òkúta tó ọ̀tẹ̀ méje tó fi increase epo ńgbà náà.
Bínú lóyún ká kó kò ṣe bínú.
Ó sì fọgbọ́n, ó sì san gbogbo gbèsè tí Nàìjíríà jẹ tán pátá. Ó tún wáá fi 42 trillion lẹ̀. Kò tí ì síjọba tó fi rú owó yẹn lẹ̀ mọ́ látàyè Ọbásanjọ́. Ó fi 42 trillion lẹ̀. Ńgbà tọ́wọ́ bá ọwọ́ yàdó àwọn òtí ẹ̀ tí ì ráàyè fọ́ bá dáadáa. Ọkàn sá ó ń ṣe rìhásà lọ́wọ́ ni kúdé. Agbàmọ́gbàtì ọ̀gá mi tí jọ́lọ́hún ọgbẹ̀mí tiẹ̀. Nígbà tí aráabí débẹ̀, bàbá lẹ́sẹ̀ omi Jonathan ọkọ̀ rẹ̀ ti sà yóò pé ló pé wọ́n fáìlì ọ̀wà níwájú ẹ̀ báyìí ni wọ́n sàmọ́ sáìn. Wọ́n sì sáìn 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 sáìn. Gbèsè wá wọlé lẹ́yìn owó tí Ọbásanjọ́ fi ilẹ̀ kọ̀ wá sówó mọ́. Owó gbèsè wá wọlé bálabàlabàlabàlà ọ̀sáré pé òun fi bíi 12 trillion lẹ̀. Èyí ń gba gbogbo ọ̀nà Ṣàgámù, gba gbogbo nǹkan nǹkan kọjá. Ẹ wọ ọ̀nà Ìbàdàn sí ọ̀nà Àkúrẹ́ tí wọ́n ń dà á bọ̀.
1960 lágbòmìnira.
Kankẹ́rẹ́ ni wọ́n fi ń dà á, wọ́n ń fi rin tẹ̀.
Àwa Nàìjíríà yọ.
Àwa ṣe jẹ́, ó ṣe jẹ́ pé àwa là á máa ṣiṣẹ́ fóníṣẹ́. Àwa ni bí nǹkan bá bàjẹ́ tán, àmọ́ bá wọn tún ṣe.
Ìdí dókítà Àsìkò ìnàdàlọ́.
Odidi ọdún kan àbọ̀ kí Buhari ó tó kú òǹbẹ̀, wọ́n ń yáwó sanwó oṣù àwọn òṣìṣẹ́.
Ní Prime Minister ló lágbá.
Ẹbí ẹ̀ ń tẹ́ ẹ bá rí léèrè, ọdún kan àbọ̀ tí Buhari fi kó tó kú òǹbẹ̀, wọ́n ń yáwó ni tí wọ́n fi ń sanwó oṣù àwọn òṣìṣẹ́.
Ọwọ́ mi ò ọba fẹ́. Ṣẹ́gun lọ́yà bàbá ó.
Nígbà náà ni à ń wò pé bí state bá wọ́n lè pé state kan ò l'allocation láyé afusa half salary tí àwọn Ọ̀ṣun tí wọ́n ń san half salary.
Ta o. 1963 o. 1st of October.
Lórí kìsì ni jìbìtì tẹ̀ ń lù wá, tọ́lọ́hún dájọ́ tó gbóná fún yín.
Olórí gbogbo wa o.
Ẹ wá pé ẹ̀ ń ṣe subsidy, ẹ fẹ́ kówó epo wọn, ẹ wá ń kówó fáwọn kan, wọ́n lọ repo tọ́rọ́ wá, wọ́n wàá fi kọ̀ọ̀kan àbọ̀ tiwọn náà kún. Àìmọye ẹgbẹ̀lẹ́gbẹ̀ tí ń gbowó ni wọ́n ṣe tí ọ̀dà. Ẹ jẹ́ á mọ̀, ẹ jẹ́ ká mọ̀ nǹkan kan tíjọba yìí ṣe tí tọ́ da ọ́ sọ, nǹkan tó kù díẹ̀ káàtó sọ ọ́. Èmi ò wá bí wá.
Ẹ̀ka lẹ́tà o.
Ẹ káalẹ́ o.
Àlàbá Olúsọjí ni láti Challenge.
Ẹ máa wọlé.
Yes sir, ẹ pẹ̀lẹ́ sir.
Yà.
Ẹ n tí mo rí nínú àwọn ìtẹ́ sọ náà pé bí àwọn èèyàn ṣe ń sọ, òun ni pé ọ̀rọ̀ subsidy removal yẹn, bó lẹ̀ pé wọ́n ṣe ètò láti cushion effect ti kó subsidy kìíní yẹn tọkọ̀ yọ gbà òfẹ́ yẹn, but at least wọ́n rí yẹn ṣe dáadáa. Ààyè tí adẹ̀tún ń sọ náà ni ọ̀rọ̀ ajé náà tó fẹ̀gbẹ́ wọ́n gànà wọn àti ìṣèyẹn dáadáa tó pẹ̀lú ààbò.
Ọrọ̀ ajé Ọrọ̀ ajé èwo ni? Ọrọ̀ ajé wo ló dáa tẹ́lẹ̀ tí ò dáa mọ́ nísìn tó yẹ pé wọ́n
Ọrọ̀ ajé gan náà wulẹ̀ náà dàgbà tó wọ́n tún wá tó tẹ̀ wọ́n tó wá débẹ̀ yìí, ó dẹ̀ tó wá padà wá wọ́n gbọ̀nà pátápátá.
Sẹ́ẹ̀rí, ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan. Ẹ tí wọ́n bá sọ pé iye báyìí ni sìmẹ́ǹtì, iye báyìí ni kinní kan, iye báyìí òun ni exchange rate láyé ẹni báyìí, exchange rate iye báyìí ní láyé ẹni báyìí. Gbogbo ìgbà tí ẹ̀ ń gbọ́ kí Tinubu ó tó débẹ̀, exchange rate wa gbèsè ni. Bí wọ́n sì ṣe ń ṣe ni pé àwọn àràn kan ni wọ́n fún license láti ṣe bureau de change. Ẹ gbọ́ tí mò ń wí? Àwọn àràn kan ni wọ́n ń kó dọ́là fún, níjọba ń kó dọ́là fún.
So nígbà tí Tinubu débẹ̀, ó ní kò rí bẹ́ẹ̀ mọ́, páwọn ò fẹ́ bẹ́ẹ̀ mọ́, wípé ẹ̀ ń bá fẹ́ ra dọ́là, wípé kí wọ́n máa lọ báǹkì, kó máa jẹ́ iye kan náà, kó máa jẹ́ pé bóyá ẹ̀ bẹ́ẹ̀ bá rí ẹnìkan rà á ní sílẹ̀ 5 ní báǹkì, yóò wá gbé jáde, yóò pè sí sílẹ̀ 15. Ẹ wà dé báǹkì, wọ́n wà pé kò sí ní báǹkì. Ẹ gbọ́ tí mò ń wí fún yín?
Nǹkan tí bẹ́ẹ̀ ń sọ.
Gbogbo owó tí wọ́n sì ń kó jáde ń dọ́là ń jọ́ náà lọ́hùn tí báǹkì ń tà fáwọn yùn lórí gbèsè, gbèsè ni wọ́n ń rà á. Ṣé kò yé yín? Gbèsè yẹn, dípò tí ó bá fi wá wúlò fún gbogbo aráàlú, èèyàn mélòó ní ń travel? Ẹni tí ó bá travel ọ̀sá ní ra dọ́là. Ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀, ẹni tí ó bá nájà dọ́là ò ní ra dọ́là. Ó wá jẹ́ pé láàrin àwọn olówó gan-an ni kinní yẹn ń wúlò fún. Gbogbo gbèsè tíjọba ń jẹ, ó fi ń sáfíìsì àwọn olówó ń gbà náà. Tí exchange bá lọ òkè ní ìsìn, ẹ bá mọ̀ nípa ọrọ̀ ajé yọ mọ̀ pé ẹ ẹ̀yìn ọ yàtọ̀ fún pé kéèyàn ó níṣu iṣu méjì, kéèyàn níṣu lájà kọ́mọ̀mọ̀ yẹ, torí béèyàn bá níṣu mẹ́ta lájà nísìn, tí bá ń fojú kà kó níṣu mẹ́ta, níjọ́ tí ó bá gbọ́ bẹ́ẹ̀ lé ni ó mọ̀ pé òun ò níṣu kankan mọ́, torí gbogbo inú rẹ̀ ó ti jẹrà. Só ti yé yín nísìn bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé.
Ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ààbò yìí, ẹlẹ́yìn ọ̀rọ̀ ààbò ọ̀dà.
Èmi olóyè Ṣọlá Ọpẹ́lọyẹrú Alábẹ́dé látàmúlòkọ Ìbàdàn.
Ẹ ṣeun.
Ẹ rí n tí ìjọba tó wà lórí oyè ń ṣe, lọ́sì tó yọ ohun ó ṣe dáadáa pẹ̀lú ẹ̀ tó ń bọ́ sápò àwọn kan, ó túmọ̀ sí pé àpò gbogbo àwọn ọmọ Nàìjíríà ní ṣáájú ní ló máa wà báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìyàtọ̀ ọbẹ̀ kan ni pé ní tí wọ́n fi sọ́sídì yẹn sí, ó yẹ kí wọ́n jẹ́ kí àwa náà máa benefit. Ẹlẹ́ẹ̀kejì ni pé ètò ààbò yẹn ó fẹ́ ẹ mẹ́jà tán, ó fẹ́ mẹ́hẹ̀ díẹ̀.
Ọmọhẹ̀ kìí ṣe pọ́ fẹ́ mẹ́hẹ̀, ọmọhẹ̀ ni. Ẹ̀yìn ọ̀nà wo ni wọ́n wá lè gbà ṣe ètò ẹ̀yìn subsidy yẹn tó wò wọ́n fi kárí gbogbo èèyàn, tẹ́yìn náà lè làjọba lọ́yẹ̀ pé ọ̀nà tí ó gbà kárí ni, torí tí wọ́n bá pé iye báyìí la rí lóṣù yìí, wọ́n pín ní déédéé ìlọ́po mẹ́ta owó tí gbogbo owó tí ìjọba tí ó wà lóde yìí, owó tí wọ́n gbà ní ọdún 3 tí Tinubu ti lò yìí, ó ju owó tí ìjọba tó fún àwọn gómìnà tó kù ńbẹ̀ lọ́dún 8 lọ.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Owó tí wọ́n ti gbà lọ́dún 3 ó ju owó tí wọ́n ti gbà ní ọdún 8 lọ.
So àwọn owó tó ń yọ lórí epo, ó yẹ kí wọ́n fi subsidize àwọn oúnjẹ tá à ń jẹ ni. Kí ráìsì
Òkè, kí wọ́n má pín sórí allocation, kí wọ́n má fi ṣe allocation.
Kí ráìsì ó less, kóríṣiríṣi àwọn kan ó less, ìyẹn làwa tá a wà Nàìjíríà ó la máa fi benefit.
Subsidy tó padà sórí subsidy nìyẹn. Ṣé bí n tá ń pè ní subsidy ni pé ìjọba subsidize nǹkan? Bẹ́ẹ̀ bá wá pé ṣèjọba ọmọ sí secretariat ilẹ̀ ní Àbújá pé kálukú ẹ̀ mọ̀ wá ra ráìsì ńbẹ̀ ni, ìbáwọn kan náà wọ́n ó tún gbowó fún, wọ́n gbowó fún wọn pé ẹ̀yin ẹ lọ kó ráìsì wá, iye tẹ́ ẹ bá kó wá, ìjọba fi iye báyìí kún. Tíjọba bá ó ṣe bẹ́ẹ̀, ṣẹ́ẹ̀sì rò páwọn èèyàn wá lóòótọ́ dé level yẹn?
Mo lóòótọ́ o.
Níbi tó yẹ kí ráìsì cheap dé báyìí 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 báyìí, ó yẹ ká máa fẹsẹ̀ gba kọ́mọ̀ ju 30,000 lọ pẹ̀lú gbogbo ohun tíjọba túwọ́ lórí ẹ mọ́ gba tax, ẹ mọ́ ṣe gbá, ẹ mọ́ ṣe wàhálà nǹkan kan, ẹ jẹ́ kí wọ́n kó oúnjẹ wọ̀lú rẹpẹtẹ. Síbẹ̀síbẹ̀, tó bá tún dọ́jà, story míì la tún gbọ́ náà.
Bẹ́ẹ̀ ni o.
Rice tá a fi ṣe léyà, amọye thousand tá a rà á, amọye ẹgbẹ̀rún tá a rà á.
Bẹ́ẹ̀ ni.
Èyí tíjọba tí wọn ò subsidize, tí wọn ò pé káwọn kówó subsidy lẹ́nu níjọ́ tí wọ́n ti ń tepo, níjọ́ wọ́n ti ń kówó epo subsidy lẹ̀, ọdún wo la fẹ́ ṣe tẹ́kù ọ̀wọ́n rí?
Ó yà mí lẹ́nu o.
Ọdún Christmas wo la fẹ́ ṣe tá a tó fẹ́ porí? Ọdún iléyà wo la fẹ́ ṣe tá a repo ń times three iye tá a ń rà tẹ́lẹ̀? Epo tí ó ṣàdédé fò láàrin òru kó tó di àárọ̀ ọjọ́ kejì Tówó rẹ̀ ó di times three tí ẹ pẹ́ ẹ tún máa bẹ̀bẹ̀ ní ká ẹ tó lè ríra.
Bó ṣe rí nu o.
Ẹ
Ọlọ́run lè là wá ń gbà náà.
Ẹ jẹ́ ká wo ìjọba yìí bá àti ẹ̀rí gbogbo ẹ̀ àtòfépo mọ́ lójú títì. Kò síbì kankan tá a ti ń tò fépo tá a ti ń fi kẹ́ẹ̀gì lura wa. Àwa ẹ lòmíì, àsìkò tó yẹ kó fi ṣe dáadáa láyé, ilé epo ni ó fi tò sí wákàtí 3, 4.
Bẹ́ẹ̀ni.
Ẹ má sì mí gbọ́ o, ẹ má sì mí gbọ́ o. Mo fi ọba tó ní mí búra àti ìjọ tí ó kèmí nìkan nù sàárè mo fi ń búra. Reality ni nǹkan tẹ́mi ń sọ yìí o. Nǹkan tẹ́mi ń mọ̀ ń pa reality. Kò síjọba tí èé jalè. Ìjọba tó bá lóun èé jalè, ẹ pariwo lè lórí pé o lo lórí olè, torí ọ̀rọ̀ ìjọba dàbí kéèyàn pa màálùú ni. Béèyàn bá pa màálùú, kọ́ wá náwó kè pé odidi màálùú tóun pa yìí kò sẹ́jẹ̀ lọ́wọ́ òun, so possible?
Kábíyèsí Ọlọ́run.
Kò possible kẹ́jẹ́ ọmọ ra ẹni tó pa màálùú lọ́wọ́, ṣùgbọ́n kọ́ mọ́ pọ̀ jù ní ọ̀dà, àpọ̀jù rẹ̀ ní ọ̀dà.
Bẹ́ẹ̀ni.
Èèyàn ọmọ kéèyàn mọ́ jojú mẹ́ran, kọ́ mọ́ jẹ egun mẹ́ran.
Bẹ́ẹ̀ni, a jẹ́ pé àdúrà ló wá kù báyìí o. Ọlọ́run là wá Nàìjíríà o.
Amínà.
Ẹ̀rọ àbá.
Kódà ṣe é rí ìjọba tí máa dá lójú ẹ̀yìn aráàlú, ìjọba tó bá kú bẹ̀ tí bá ń ṣèjọba lọ́bọ́ ọdún 2 lólù àbọ̀dún 3 tí wọ́n ló tí wọ́n kéde rẹ̀ kó ti kú o. Ẹ pé the best governor, the best president inú. Ẹ ń pé Muritàlá ní sítẹ̀ bá dákọ rẹ̀, ẹ fìdá lálẹ́ gàràgà, bóyá ikú ló bò láṣìírí, bóyá ẹ̀ bá lẹ̀ kó mọ káyìn yẹn. Ó dàbí tablet tí àwọn ọmọ ń lò ní secondary school, àbí?
Abudulayi bàbá.
Wọ́n sì há fún gbogbo sùkúù.
Olúwa ni.
Ẹ wo iye ọmọ tí IT tí ó ń gba bí ọpọ́n àmọ̀ tó gbà máa ń pa kọ̀ǹpútà nípa ọpọ́n àmọ̀. Síbẹ̀síbẹ̀ wọ́n tún fi sọ̀rọ̀ sí Arẹ́gbẹ́ngbà náà.
Alájà.
Ọpọ́n àmọ̀ dà, ọpọ́n àmọ̀ yín dà, níbo lẹ ti gbọ́ ọpọ́n àmọ̀ yín?
Mẹ́ta mọ̀ wá dé.
Kára láyọ̀ kápàdé ń re àní dolódì lẹ́yìn ara wa.
Lọ́la wa ò mọ̀ Olúwa.
Àdúrà yín ọgbà, tiwa náà ọgbà. Ẹ̀yin ìjọba, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ security yìí o.
Bẹ́ẹ̀ bá.
Ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ security yìí o.
Ẹ sì rántí.
Ẹ̀yin ìjọba lẹ̀ ń ṣera yín, ẹ̀yin olóṣèlú lẹ̀ ń ṣera yín. Ẹ wo ná, iná ló ti ń dúró díẹ̀díẹ̀ lẹ́yìn ìgbà Adélábù kò ń bẹ̀ yìí. Sádélábù ni ọ̀wá mọ̀ ọ́n ṣe sówù ú kó iná ọmọ tàn gbà náà.
Ẹ sì rántí.
Ebi pé àṣewọ lọ tàtí bẹ̀ ń lọ́wọ́ tún padà lọ di gómìnà níbì kan, ó di gba yìí. Èbí bẹ̀ wọ́n ti ń faná sẹ́yìn, tí wọ́n ti ń ba gbogbo nǹkan jẹ́, tí wọ́n ń gé kébù, tí wọ́n ń da gbogbo nǹkan rú. Nǹkan ó ṣòro ó tún ṣe ni kò ó sì láti bàjẹ́ láàrin òru kílẹ̀ ó tó mọ́. Bí wọ́n bá fẹ́ ba gbogbo náà Nàìjíríà yìí jẹ́ níbi wọn ó ti bàjẹ́ ń kánjí, kílẹ̀ ó tó mọ́ wọ́n ti bàjẹ́.
Ọmọ
Wọ́n fi náà lẹ̀ ní ìsìn ńgbà jẹ́ pé ẹni tó wà ń bẹ̀ wọn ò mọ̀.
Bẹ́ẹ̀ bá.